Ẹ káalẹ́ gbogbo ẹ̀yin ènìyàn wa gbogbo nílé. Mo kí wa níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Aago 12 ti kọjá ìṣẹ́jú 2 níbi tí èmi wà. Mo ti fẹ́ fẹ̀gbẹ́ lélẹ̀ láti sùn. Ṣùgbọ́n mi ò lè sùn. Nítorí fọ́nrán yìí, mò ń wò pé à, èmi náà need láti bá wọn gbẹ́nu sí i, mo gbọ́dọ̀ ganu sí i. Almost àwọn strong strong country in the world now, they stand with Burkina Faso. Ohun tó wá ń kan mí lóminú tí mo fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ mi, òun ni ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá o. Ah, Ọlọ́run, ibi orí dáni sí là ń gbé o. Bá a ṣe wáyé páàrí là á rí o, Ọlọ́run. Àwọn ìran mi dọwọ́ rẹ o, wá fún wa ní ìlàkàyè o, torí ìlàkàyè àwọn ọmọ Yorùbá ti yòrò o. Ọlọ́run wá fún wa ní ìlàkàyè o, kì í ṣe gbogbo wa o. Ọpọlọ tèmi pé ń tì mí. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ wo bọ́n ṣe stand fún ọmọ kékeré, àbúrò wa ni boy yìí o. Àbúrò wa, àbúrò wa tá à ń pè rán níṣẹ́, òun ni boy yìí Touré, Burkina Faso, tó dìde pé yes, ìran òun gbọ́dọ̀ bọ́ kúrò lóko ẹrú. Ìran òun gbọ́dọ̀ bọ́ kúrò lóko ẹrú àwọn òyìnbó wọ̀nyí. Without us, láìsí àwa èèyàn dúdú, kò sí nǹkan tó ń pè lóyìnbó. Gbogbo nǹkan tí wọ́n gbọ́kàn lé lónìí, wọn ò lè ní. Gbogbo ìlú wọn tá à ń sá wá bá, kí ni wọ́n ní? Kí ni gbogbo eléyìí sìn? Kí ni nǹkan tí wọ́n ní ní ìlú wọn tá à ń sá wá? Ẹnìkan dìde. Ẹ má gbàgbé o, ẹ rántí, ẹ má gbàgbé o. Ṣé ẹ rántí bọ́n ṣe pa Gaddafi? Ṣé ẹ rántí bọ́n ṣe pa Gaddafi? Ṣé ẹ rí nǹkan tó sọ̀lú dà? Gaddafi Libya. Kò sí ọmọ ìlú wọn tó ń travel tẹ́lẹ̀. Ó ṣèlú wọn bí ìlú ọba ni ní Gaddafi. Wọ́n dìtẹ̀ àwọn Amẹ́ríkà pa. Touré ti dìde. This is another Gaddafi. The spirit of Gaddafi is in you. The spirit of Gaddafi is in you, Touré. Àwọn ìran àwa Yorùbá bẹ̀rẹ̀ sí ń bára wa jà. Ọba Aláàfin Ọ̀yọ́ ni o, Ọọ̀ni Ilé-Ifẹ̀ ni o. A bọ́ sórí, a bẹ̀rẹ̀ sí ń tahùn síra wa. Ìgbì, ìgbà, ẹ lọ sí orí kíní lè ní mí, mi ò ní bá yín fẹnu sí. Mo ti sọ̀rọ̀ lórí àwọn ọba níbi tó yẹ, but ní eléyìí tó wà ńlẹ̀ yìí, èsì kó kàn mí níbẹ̀ o. Ẹni tó bá wù kó jàgbá, ẹni tó bá, àwọn tá à ń jà fún, ṣé wọ́n rán yín níṣẹ́? Àwọn kọ́ ló ta baba ńlá wa sóko ẹrú? Ẹ lọ wọnú ìtàn Aláàfin Ọ̀yọ́, ẹ wo tó tí wọ́n pa lówó oko ẹrú tí wọ́n ṣe. Mélòó nínú wọn? Ṣé Ọọ̀ni Ifẹ̀, Ọọ̀ni ọba Adéyẹyè? A ti ń sọ̀rọ̀ Yorùbá Nation, ẹ jọ̀ọ́, ìgbà wo ná ti dá sí wa? Ṣé wọ́n ń ṣe ọmọ Yorùbá? Ṣé kìí ṣe ọba ilẹ̀ Yorùbá ni? Àti ẹ̀ ń jà fún wọn. À ń jà fún wọn ní orí ìrìn àjò tá à ń fà, tá à ń jà lọ́wọ́ ìrìn àjò ilẹ̀ Yorùbá. À ń jà fún wọn torí pé bọ́n ṣe rí ọba wa fín kò tẹ́ wa lọ́rùn. Common governor of a state kò ní lè dọ̀bálẹ̀ kí ọba wa. Ara nǹkan tá a sọ pé a fẹ́ nìyẹn. Ọba la pè tó ba lérí ohun gbogbo. Ẹ́ ẹni àwọn tá a torí wọn jà, wọn ò rán wa níṣẹ́, ẹ wá ń para, ẹ bẹ̀rẹ̀ sí ń bára yín jà, ẹ ń tahùn síra wa. Ẹ èmi ni o, ìwọ ni o, kinní kan ni o. Kí ni gbogbo nonsense wọ̀nyí? Ṣé nǹkan tó tọ́ leléyìí? Ẹ wo bọ̀ China, South Korea, Russia, many other countries, gbogbo wọn ni wọ́n stand pẹ̀lú Touré. Kí ni ipa tí wọ́n ń kó lórí ìjàngbara tá à ń ṣe lọ́wọ́ yìí? Ẹ wo bí gbogbo ìlú, ẹ wo protest ní every, even France, wọ́n ṣe protest ní France. France tó jẹ́ pé àwọn gan ni problem wa. Àwọn ni problem àwọn Burkina Faso tẹ́ ń wò yẹn, báwọn British ṣe dé ti
Afraid anymore. Until you wake up, we will fight for you. You keep on sleeping, but the day you will wake up, we will fight for you. We are the 99%.
Ẹ́
Which is the poor. I'm telling you, the beginning is near. We are too big to fail. We are not.
Afraid anymore.
Faso ní sẹ́ẹ̀.
Until you wake up, we will fight for you.
Burkina Faso ní sẹ́ẹ̀. Ah, ah, ní mẹ́ẹ̀ Burkina Faso ní sẹ́ẹ̀.
Against the peaceful people of the world, especially in African peoples. They enslaved, massacred, plundered, and colonized our free nations after having balkanized us for greater domination. They enslaved, massacred, plundered, Ibrahim was to fight for Burkina people, for defense and security forces, fatherland defense volunteers, African diaspora, freedom fighters, For century successive generation of imperialists have behaved to predators against the peaceful people of the world, especially in African peoples.
Good.
They enslaved, massacred, plundered, and colonized our free nations.
Enough is enough. Enough is enough. Ọlọ́run ti ń gbọ́ àdúrà wa nílẹ̀ Áfíríkà. Ọlọ́run ti ń gbọ́ àdúrà wa, ọwọ́ wa ló kù sí, àwa ọmọ Yorùbá. Ṣé ẹ rí àpẹẹrẹ? Ṣé ẹ rí bí àwọn èèyàn ṣe bọ́ síta lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n ní ìlú Burkina Faso? Àwa ọmọ Yorùbá, population wa mà ju tàwọn people yìí lọ. Population wa ju tiwọn lọ. Ẹ jẹ́ ká bọ́ síta, ká gbára wa kúrò lọ́wọ́ àwọn politician wèrè wọn tí tá a kó jọ tó ń ṣe olórí wa, ká lè gbára wa kúrò lóko ẹrú lọ́wọ́ àwọn òyìnbó, káwa náà ká dàbí àwọn Burkina Faso. Ẹ jẹ́ ká bọ́ síta. Tí wọ́n bá kọ̀ tí wọ́n fún wa ní nǹkan tá ń wá, ẹ jẹ́ ẹ máa jẹun. Àwa tó wà ń lo ìgbà, á máa send o, á máa dáwó, á máa send owó sí i. Ẹ máa dáná, ẹ máa sùn sí títì, ẹ máa ṣe gbogbo nǹkan síbẹ̀. Kò sí movement fún anybody. Wọ́n ní kò ní sí ìsinmi fún ìkoríko ojú omi. Bí pátá olóṣó kì í ṣe nísinmi, torí bó ṣe ń bọ̀ lá máa wọ̀. Bẹ́ẹ̀ ni, tó bá tiẹ̀ ń wọ̀ ni wọ́n ń wọ pátá. Mi màmá náà ṣá, Ọlọ́run ṣàánú fún mi. Ẹni ènìyàn, ìgboro ti dàrú Burkina Faso, torí bó ṣe wà yẹn. Ṣe rí àwọn ará ibí, ṣe rí àwọn ará ibí, bí wọ́n á ṣe gbẹ̀mí arákùnrin náà máa wá o. Gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà tí wọ́n á fi gbẹ̀mí ẹ̀ náà wá. Ṣùgbọ́n tí kọ̀ọ̀kan èèrà bá rìn, wọ́n á gbúròó àwọn Russia. Èyí tó tiẹ̀ múnú mi dùn nìyẹn, tí Russia tó fi lè support wọn. Ṣé òun ni Zelensky àbí kí náà ń porúkọ ẹ̀, gómìnà President Zelensky, tó fi lè support Russia, tí China tóun náà fi lè sọ pé, "I support you." South Korea, àwọn alágbára alágbára ni wọ́n yẹn o, tí gbogbo wọn tó fi lè support pé àwọn support Toure. Wàhálà, inú mi dùn, inú mi dùn. Bẹ́ẹ̀ ni. How many Yoruba leaders support Olóyè Sunday Igboho? Tell me. Come here and tell me. How many Yoruba leaders support Olóyè Sunday Igboho? Nǹkan tí Olóyè Igboho ń ṣe, tó fẹ́ ṣe, òun leléyìí tẹ̀ ń wò yìí tí wọ́n jẹ́ kó ṣe. Àwọn wo ló wà ńbẹ̀? Àwọn olórí yìí náà ni, àwọn Yorùbá leader. Wọn ò fẹ́ kẹ́ ẹ kúrò lóko ẹrú. Ẹ jẹ́ ká gbára wa sílẹ̀ lọ́wọ́ wọn. Àwọn Afẹ́nifẹ́bi tán láwọn Afẹ́nifẹ́re, ẹ jẹ́ ká gbára wa lọ́wọ́ wọn. Kí ló ń ṣẹlẹ̀ sí system yìí lálẹ́? It's not functioning well. Ah, kí ló ń ṣẹlẹ̀? Am I still on? Okay. System mi, ó dà pé virus ti wà lórí ẹ̀, mo gbọ́dọ̀ lọ service system.
Ẹ jẹ́ ká gbára wa lọ́wọ́ wọn. How many Yorùbá leader, how many Yorùbá kings, àwọn first class ọba wa, mélòó nínú wọn ló sọ̀rọ̀ lórí olóyè Ìgbòho? Ẹ wo bọ́n ṣe ń pa wá lójoojúmọ́, èló nínú wọn ló dáhùn sí i? Gbogbo wọn ló ní àwọn security tó ń tẹ̀lé wọn kiri. Wọ́n ní àwọn convoy, wọ́n ní àwọn kí ná ti ń pè wọ́n, àwọn army, àwọn sójà, àwọn police. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn gan ní private jet tí wọ́n ń gbé kiri. Ǹjẹ́ wọ́n dáhùn sí yín? Olóyè Ìgbòho ló dìde tó ní enough is enough. Who are the Fulanis? Who are the bomb bastard Fulani? Ẹ̀yin ènìyàn wa, ẹ wo Burkina Faso, ìgboro ti dàrú, àwọn èèyàn bọ́ síta pẹ̀lú ìbínú. We cannot continue like this. Ẹrú là ń ṣe everyday, ìrònú fẹ́ pa olúwa ẹ̀ níbi tá a wà. Mo mọyì ìpè tí mo ti gbà lénìí, mo mọyì ìpè kan wà, fídíò kan wà lórí àwọn èèyàn. Mo kàn ní I have to close my eyes. Omi ẹkún ti jáde lójú mi lénìí torí ìpè méjì kan tí mo gbà, orí ń fọ́ mi instantly ní pé mi gbọ́dọ̀ má dáhùn sí. Salary nìkan ni mo ti ń rí owó. Kí oṣù tó parí, salary ti tán ní ọwọ́ mi. Àwọn bills ló ń gba gbogbo owó wa, bills. Owó tá à ń san fún house rent ní a month, ó sanwó ilé 2 years ní Nàìjíríà. Ẹ lè já mi nírọ̀, já mi nírọ̀, ẹ járọ̀ mi. Tó bá gbé ní just, kì í ṣe pé kó lọ máa gbalé ní Lẹ́kì ibi tó ti ń sanwó ilé 700, even though 700 yẹn ṣe bí a year ní, ṣé a month ni mi, I don't know the way tó ṣe ń sanwó ilé ńbẹ̀. Fídíò kan wà lórí fóònù mi. Ẹni tó ṣe fídíò yìí, abarapá ni, ẹni tí ò lè rìn. Irú àwọn èèyàn tó yẹ kéèyàn máa ràn lọ́wọ́, ṣùgbọ́n mo ti gbìyànjú lórí ẹ̀ some years back. Mo ti gbìyànjú lórí ẹ brother yẹn. Mi ò fẹ́ kéèyàn dúró sí mi lọ́rùn. Èrò pọ̀, mi ò lè kọjú sẹ́nìkan ṣoṣo. We have to do it so they kó lè circulate. Èèyàn ò lè fèsì ẹnìkan. I cannot respond to that message. Ó dẹ̀ ń dùn mí lọ́kàn pé mi ò lè ṣe é. I don't have anything. We cannot continue like this. Àwọn ojúṣe gọ́ọ̀mẹ̀ntì wa òun ni àwọn nǹkan wọ̀nyí o. Brother yẹn send kẹ̀kẹ́ ẹ̀, wheelchair tó fi ń rìn, ó send ẹ̀ sí mi pé kí n jọ̀ọ́ kí n ràn òun lọ́wọ́. Wheelchair yẹn ti bàjẹ́, orí báyìí lórí fídíò, ó ti kán, wheelchair ti kán. I don't know what to do. Èló náà ta wheelchair? Mi ò rò pé ó ju 70,000 lọ. Ayé ìgbà yẹn ó sì ń jẹ́ bíi 50,000, but bí nǹkan ṣe wọ́n sí, á ti máa lọ bí 100 and something thousand. Ó jẹ́ nǹkan tó ń dùn mí lọ́kàn pé mi ò lè ṣe torí mi ò ní agbára ẹ̀, mi ò tiẹ̀ response sí. Ojúṣe ìjọba wa ni àwọn ojúṣe. A ní àwọn local government chairman ládùúgbò, a ní àwọn councillor. Mélòó mélòó ni wọ́n ń dáhùn owó tó ń send fún allocation? Bó lówó ń wọ̀, wọ́n kó sápò ara wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ jáde ní rally tẹ́ ẹ fẹ́ ṣe yìí, tá a bá rí ọmọ Yorùbá tó kọ̀ tí ò bí jáde fún rally tí à ń prepare fún yìí, ah, wàláì, irú ẹni bẹ́ẹ̀, ìran ẹ̀, ẹ má yẹ kí sọ pé ìran gbogbo wa, ìran kan ni wá. Irú àwọn ẹni bẹ́ẹ̀, wọn ò lè kúrò, ìyà ò lè tán nínú ìdílé wọn mọ́. Pé ẹ jẹ́ ọmọ Yorùbá, ẹ ń gbọ́ mi ní alẹ́ yìí, pẹ̀lú bí inú ṣe ń bí mi lọ́wọ́lọ́wọ́, pẹ̀lú fídíò tí mo brother send sí ẹni tí mo mọ̀ pé kò lè rìn, ó ń wọ́ nílẹ̀ ni, ẹni tó ń wọ́ nílẹ̀ tó lè dìde rìn látijọ́ tó ti bí, kò dìde rìn rí, ó ń wọ́ nílẹ̀, ó dẹ̀ send ẹ̀ sí mi, mo dẹ̀ wò ó. Ah, àwọn ojúṣe àwọn tó yẹ kí ìjọba máa ràn lọ́wọ́ ni ẹni yìí. Ọlọ́run bá tó dá mi, ó mọ ìgbìyànjú mi tí mo ti gbìyànjú lórí arákùnrin. Message mẹ́ta ni mo ti gbà lénìí, mo dẹ̀ response méjì. Àdúpẹ́ fún Ọlọ́run. Ẹyọ kan tí mi ò lè ṣe, Ọlọ́run náà mọ̀ pé mi ò ní agbára ẹ̀ ni. Mi ò lè lọ gbé tẹni ẹlẹ́ni sórí kí fa tèmi sọ́wọ́. Mo lọ́mọ, bẹ́ẹ̀ ni, mo lọ́mọ. Ẹ wo Burkina Faso, bí ìgboro ṣe dàrú. Ẹ wo bí ìgboro ṣe dàrú. Nǹkan tá à ń fẹ́ kó ṣẹlẹ̀ lélẹ́yìn náà, ohun tá à ń fẹ́ nìyẹn tá a fi ń pè fún Yorùbá nation. Olóyè Ìgbòho, are you ready? Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, are you ready?
Ọ̀pọ̀lọpọ̀ yẹn á máa ní ẹ̀yin náà ṣe, ẹ̀yin náà ẹ wà náà. Ó ṣe ń ṣe kíṣẹ́ má permit wa lọ́mọ, a lè fọmọ sílẹ̀ síbí, àwọn ọmọ kéré, ìyàwó ń ṣiṣẹ́, ìyàwó ò lè lọ bí iṣẹ́, àlọ́mọ fẹ́ dúró tì í. Ẹlòpọ̀lọpọ̀ ló wọn understand the system ìlú òyìnbó, òun ló fà á. Morning work lèmi ń ṣe, ìyàwó á ṣe night work. Tèmi bá lọ bí iṣẹ́, òun á wà ní case àwọn ọmọ ní àdí attention. Tọmọ bá lọ school, èmi bá dé, máa lọ mọ́ ọmọ, òun náà bá bí iṣẹ́ lọ. Bó ṣe rí nìyẹn. Ẹ rí bó ṣe wà difficult. Ibi tó wà difficult dé, there are some certain things tí mi ò lè ṣe. There are somewhere tá pé mi ò lè lọ. There are some places tí mi ò lè ráyè láti lọ. You will dedicate your, àwọn ọmọ mi lọ̀rẹ́ mi. I don't go anywhere. The system is so difficult in nílùú òyìnbó. Ọ̀pọ̀lọpọ̀ ní òye wọ́n máa rí wa pé à ń gbójú sórí kíní, wọ́n máa kí náà ń sọ̀rọ̀. Ẹ máa tẹ́tí yín kẹ́ máa listen sí wa. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Burkina Faso, ẹ wo ohun tó ṣẹlẹ̀ lénìí, ìgboro dàrú ni. Ẹ jẹ́ ká ṣe play video síwájú díẹ̀ sí.
After having balkanized us for greater domination and shameless exploitation. The patriot, vous les patriotes, the patriot who dared to denounce this evil were simply assassinated. Among them were Martin Luther King, Patrice Lumumba, Kwame Nkrumah, Modibo Keïta, Sékou Touré, Nelson Mandela, Thomas Sankara, Thomas Sankara, Muammar Gaddafi, and many others. Today, we have the real reincarnation of Thomas Sankara, the Captain Ibrahim Traore.
Toure.
Captain Ibrahim Traore. Captain Ibrahim Traore.
Ibrahim Traore.
African diaspora from United States, from Zambia, from Kenya, from Zimbabwe, from Ghana, from all over of the world are stand up and choose 30 and choose April 30th, 2025 as a greatest day, as a great day of support of Ibrahim Traore. This day, 30 April 30th, will gloriously draw in the book of world history. Comrade, comrade, are you right to fight for Ibrahim Traore? Are you ready to fight for the government? Are you right to fight for the prime minister? Are you right to fight for our forces, our national forces, our volunteers? Are you right to fight for Burkina people, for AES people? Are you right to fight for our revolution?
Ẹ wo gbogbo bí àwọn èèyàn ṣe dúró ti arákùnrin. Ǹjẹ́ ẹ gbọ́ nǹkan kan kí Nàìjíríà sọ̀rọ̀ lé lórí? Nàìjíríà, àwọn Nàìjíríà president, wọ́n máa bẹ̀rù ni, wọ́n máa sá sẹ́yìn ni, wọn ò ní fẹ́ lọ́wọ́ ńbẹ̀ nítorí iṣẹ́ ibi tó wà lọ́wọ́ wọn, nítorí iṣẹ́ ibi tó ń bẹ ní ọwọ́ wọn, wọn ò ní fẹ́ lọ́wọ́ sí i. Ẹ wo nígbà tí àwọn Saudi Arabia wọ́n náà wá síbẹ̀, wọ́n fẹ́ wá gbé mọ́ṣáláṣí wá bẹ̀, wọ́n ló reject ẹ̀. Tó jẹ́ Nàìjíríà ni wọ́n á hàn ní. Ara àwọn problem tá a ní nìyẹn, ara àwọn problem Ọ̀rọ̀ àwọn ẹ̀sìn tá à ń ṣe is one of our problem ní Africa, ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá. Ọlọ́run nìkan, Ọlọ́run nìkan lá gbà wá o, ẹ̀yin ènìyàn wa. Ohun tí a mú wá fún wa lóní ṣókí, lóní fẹ́rẹ́jógí, òun náà nìyẹn. Kí Ọlọ́run kó gbà wá. Ṣé ẹ rí? Àní rally tó ń bọ̀ lọ́nà, ẹ̀yin èèyàn, tí ẹ bá dìde sí rally yẹn, tọ́, ó dọwọ́ Ọlọ́run, ó dọwọ́ Ọlọ́run.
Ẹ káàbọ̀ sà, ṣé dáadáa lẹ dé, gbogbo ará òkè ọ̀hún?
Gbogbo Yorùbá pátá lé lóko náà sọ pé èrè wa jọ wá lójú, káparapọ̀ dá dúró, Yorùbá nation must stand. Gbogbo Yorùbá pátá ilé lóko náà sọ pé èrè wa jọ wá lójú, káparapọ̀ dá dúró, Yorùbá nation must stand.
À ń fi àsìkò yìí ṣe ìkéde fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ láti gbáradì fún àwọn ìwọ́de tí ń bọ̀ lọ́nà nípa pàtàkì orílẹ̀-èdè Yorùbá Nation àti wípé ìdí tí a fi gbọ́dọ̀ dá dúró gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Yorùbá. Ìwọ́de yìí náà ni a máa ṣe káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire tí bàbá wa onímọ̀ ẹ̀rọ Emeritus Professor Adébánjí Akíntóyè yóò ṣe olùdarí rẹ̀. Ọdún 2025 yìí náà ni yóò bẹ̀rẹ̀, a sì máa kàn sí wa nípa oṣù àti gbogbo ohun tí a bá fẹ́ mọ̀. Olùkéde Ọláyọmí Kóìkí, agbẹnusọ fún Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Island are black. Navy blue check. Jákámọ̀. Jákámọ̀.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan.